Ẹ̀yin bàbá, pàápàá jùlọ gbogbo ẹ̀yin tó jẹ́ pé lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ wà lórí rédíò tẹ́ ń gbọ́ wa, a kì í pé ẹ kú ìsinmi òpin ọ̀sẹ̀, ẹ kú weekend. QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana, ibẹ̀ náà la wà tí a ti ń kàn sí i. Tó wọ́n ní bíṣẹ́ ò bá ti pẹ́ ni ẹnìkan ò kì í pẹ́ iṣẹ́. Ṣàdédé ni à ń múra gidigidi ọ̀tọ̀ tí ẹni nǹkan tá a fẹ́ gbé wá báyìí lórí ètò tẹ́lẹ̀ ni call náà bá wọlé. Call ohun tí ẹ fẹ́ di nǹkan tó jẹ́ pé ó fẹ́ jẹ́ kí a ṣe ẹni tó pè wá tó rà sọ fún wa pé ọ̀rọ̀ yẹn kan ti sọ tipẹ́, ṣùgbọ́n tí wọ́n sọ náà ni pé àwọn fẹ́ ká gbé ọ̀rọ̀ yẹn yẹ̀ wò. Wọ́n ní lóòótọ́ Kàrímọ́ tó jẹ́gbọ́n Wùmí, wọ́n láwọn ò ní parọ́, wọ́n ní àwọn ò like ẹ̀.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Wọ́n ní ṣùgbọ́n nǹkan kan bẹ tí gbogbo àwọn tó wà lórí platform Kàrímọ́ ṣe tó jẹ́ pé ó ń ju àwọn lójú. Wọ́n ní tán dẹ̀rù pé kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kí wọ́n ṣe bẹ́ẹ̀ fún un. Mo ní ṣe bẹ́ẹ̀ lẹ sọ pé fúnra ara yín ẹ̀yin gan ògbà ti Kàrímọ́. Wọ́n ní bẹ́ẹ̀ ni. Ẹ tún ṣe wá ń gbìjà Kàrímọ́ pé nǹkan táwọn tó wà lórí platform ẹ̀ ṣe fún ò dáa. Ẹ wọ́n ní tó fà á tán fi sọ bẹ́ẹ̀ ni pé ṣé bí gbogbo wọn náà jọ ń wà ń bẹ̀ nígbà tí wọ́n jọ ń dìtẹ̀, gbogbo wọn jọ wà ń bẹ̀ náà ni nígbà tí wọ́n rí òtítọ́ tí wọn ò sọ. Wọ́n ní làwọn ṣe rò pé ó ṣe wá dirú àsìkò yìí tí wọ́n ń yà kó lẹ́yìn Kàrímọ́. Mo ní à ṣé bẹ́ẹ̀ mọ̀ pé àwọn bàbá máa ń pòwe kan, wọ́n á ní ìjà ló máa ń gbẹ̀yìn àlè. Bọ́n ṣe máa ń pòwe yẹn nìyẹn. Ṣùgbọ́n nígbà tẹ́ wá ti sọ pé ẹ nífẹ̀ẹ́ Kàrímọ́, ṣùgbọ́n bí àwọn followers ẹ̀ bí wọ́n ṣe ń bínú sí ẹ nífẹ̀ẹ́ sí bí ìgbà tẹ́ ẹ nífẹ̀ẹ́ Kàrímọ́ náà nìkan tẹ́ ń try láti sọ. So ibi tá a fẹ́ lọ lórí ètò ìrọ̀lẹ́ nìyẹn. A kí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa. Tá a bá ti polówó ọjà tán, gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé ẹ ti wà lórí rédíò, a máa sáré fi àsìkò lẹ̀, a máa sáré lọ kí yín. Ṣùgbọ́n iléeṣẹ́ OEA, gẹ́gẹ́ bí a ṣe máa ń sọ, wọ́n ní kí a sọ fún yín wípé gbogbo nǹkan tó bá dàbí àìsàn tàbí àrùn nínú àgọ́ ara yín, iléeṣẹ́ OEA wọ́n ní a sọ fún yín pé kẹ́ ẹ lọ fọkànbalẹ̀ o. Wọ́n ní gbogbo nǹkan tó bá ti dàbí àìsàn ní tàbí àrùn, wọ́n ní ẹ má wulẹ̀ dára yín láàmú. Ẹ̀yẹ kan pé wọ́n léṣẹ́ OEA pé irú àìsàn báyìí tàbí àrùn báyìí ló ń yọ wá lẹ́nu. Gbogbo ẹ̀yin tó jẹ́ pé ìfúnpá yín máa ń ga lọ sókè, ẹ̀yin tí BP yín máa ń rise lọ sókè, tẹ́ máa ń ní high blood pressure, ẹ pè wọ́n níléeṣẹ́ OEA. Wọ́n lóògùn tí wọ́n máa fún yín tó máa bá yín yọ high blood pressure yín kúrò ńbẹ̀, tẹ́sí ní gbúrú ẹ̀ mọ́. Àbẹ́yìn tí wọ́n bá yẹ pé inú ojú ó ń yọ lẹ́nu àbí inú egungun, ẹ̀yin ẹ̀ kàn pé wọ́n léṣẹ́ OEA, ẹ ṣàlàyé dédé irú ìṣòro tẹ́ bá ń ní nínú àgọ́ ara yín fún wọn. Ojú ẹsẹ̀ náà dẹ̀ máa fún yín lóògùn tẹ́ máa fi mú kúrò. Tó ẹ jẹ́ adélé ṣe wọn ká gbọ́ polówó wọn. Tá a bá ti gbọ́ polówó yẹn tán, á wà fún yín ní fóònù nọ́mbà tó jẹ́ ti ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ tó. Ẹ kú kalẹ̀.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lóko lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́ ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, GT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìt ṣàníyò fún gbogbo ogun tó Ogun tó ń bẹ lára, spiritual problem, ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone: +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó bí ó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n mo ṣe mọ́, a máa ń ṣàlàyé kinní kan fún yín lórí ètò nípa àwọn phone numbers tí ó wà ní polówó yẹn. Ṣé rí gbogbo àwọn nọ́mbà yẹn, office number wọn náà ni. Tẹ́ bá pè é, ẹ máa bá wọn sọ̀rọ̀. But àwọn èèyàn kan máa ń béèrè pé nọ́mbà ẹni tó ní ilé iṣẹ́ gangan òun làwọn fẹ́ gbà. Wọ́n á ní nọ́mbà ẹni tó ní ilé iṣẹ́ gangan àwọn fẹ́ bá wọn sọ̀rọ̀. Ẹlòmíì gan máa sọ pé àwọn ní the VIP treatment. Òun la ṣe máa ń padà tún pe nọ́mbà ẹni tó jọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA. Fẹ́yìn tó wáyé pé fẹ́ ní nọ́mbà ẹni tó ní iléeṣẹ́ gangan lọ́wọ́, +34, ìyẹn nọ́mbà táwọn ń lò ní Spain nìyẹn o. Tẹ́ bá ti tẹ +34, Spain nọ́mbà ni. Nọ́mbà yìí náà dẹ̀ máa ń lò tó bá wà ní UK, òun náà máa ń lò tó bá wà Nàìjíríà. +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Bí ó ṣe jẹ́ òun nìyẹn. Kásáré kí gbogbo àwọn tó jẹ́ pé lọ́wọ́lọ́wọ́ yìí wọ́n ti wọlé sórí ìlà. A máa yídi ìlú padà lónìí. Mo máa yídi ìlú padà.
Ṣe gángan lẹ fẹ́ lò ní?
Gbogbo ìlú tí ẹ ní.
Àbí drum set?
Ìdí ìlú tí mo fẹ́ yí padà ni pé a kọ́kọ́ kí ló lè màmá lónìí. Lóòótọ́ àwọn ọmọ ní pé ká má kọ́kọ́ kí àwọn, ṣùgbọ́n lọ́dọ̀ tèmi mo fẹ́ yí padà.
Bó ṣe wù yín lọ́kàn lé.
Bó ṣe wù mí lọ́kàn lẹ́nu náà.
Ó dà bẹ́ẹ̀.
Tó a kí matron wa pé wọ́n káàbọ̀ sórí ètò.
Lọ́ọ̀lì mama.
A kí ìyá ẹgbẹ́ QH Radio pé ní gbogbo àyíká yìí tí wọ́n wà, a kí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò tèmi. A kí màmá olóyè rẹpẹtẹ.
Royal Lọ́ọ̀lì mama.
Royal Lolly Mama. Tó ìyá ẹgbẹ́ wa, matron wa, the Lolly Mama, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Lẹ́yìn ìgbà náà, ẹ jẹ́ ká lọ kí Mrs Monique Akínpẹ̀lú.
Ìyá wa, ẹ káàbọ̀ sórí ètò mà.
A kí Mrs Monique pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. A dẹ̀ kí Alájà Fatima Raji pé mọ̀mọ́, ẹ káàbọ̀ sí orí ètò.
Ẹ sórí ètò.
Alágbára Ọlọ́run, a máa rí yín bá.
Àmín o.
Mrs Taiwo tí wọ́n jẹ́ ìyálọ́jà QH Radio ní Republic of Ireland, a kí yín pé káàbọ̀ sórí ètò.
Radio. Ẹ káàbọ̀ sórí ètò.
Mrs Ọmọtọ́lá Ọlárẹ̀wájú, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ
Mrs Sofiat àti Mrs Funmilayo láti Amẹ́ríkà, a kí yín o ìpè káàbọ̀ sí orí ètò.
Ẹ káàbọ̀.
Bákan náà la kí Mrs Margaret Agboola.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ìyá wa dáadáa láti United Kingdom, a kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò yìí lẹ́ẹ̀kan sí i. Mr Moses D1 láti France, a kí yín o wípé ẹ káàbọ̀ sí orí ètò yìí.
Ẹ káàbọ̀ sà.
Mr Adeyemi Babson láti Kòròdú, a kí yín pé ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀.
A dẹ̀ kí SA wa, senior advocate, ìyẹn Mrs Abraham Ìlọ.
Ìlọ. Ẹ káàbọ̀.
A kí mọ̀mọ́ pé wọ́n káàbọ̀ sórí ètò yìí. A kí Mrs Id Noble tí wọ́n jẹ́ yèyé oge QH Radio.
Bẹ́ẹ̀ni.
A kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò. Bá a ṣe ń sọ̀rọ̀ ìmọ̀rẹ́lẹ́ àjàsòrò náà ti wọlé.
Ah, ìyá jẹ́ wí tèmi.
Ìyá Èkìtì, mọ̀mọ́ jẹ́ wí tèmi.
Bẹ́ẹ̀ni o.
Alájà Daudu ọ̀nà ti wọlé.
Ẹ káàbọ̀ mà.
Àti Mrs Ọmọwá láti United Kingdom.
Bẹ́ẹ̀ni, ẹ káàbọ̀.
Àwa forí ọ̀fẹ́ yẹn a lọ fi kí ẹlẹ́gbọ́n àgbà.
Ẹ̀gbọ́n àdúgbò.
Báwọn tiẹ̀ ṣe wọlé sórí ètò, wọ́n ní àwọn ti wọlé sórí ètò 100 100.
100%, ẹ̀gbọ́n àdúgbò.
100 100. Tó akí ẹ̀gbọ́n àdúgbò olójúbandẹ́rùbọmọ mi, akí ẹ o.
Ayé kò tọ́. Ayé kò tọ́ wà, Mr Ayé kò tọ́ wà.
Mr ah, ẹ mọ̀ mọ̀ ṣe mistake àti
Mr Ayé kò tọ́ wà, ẹ káàbọ̀ sórí ètò.
Alhaji Tajudeen Adio láti Amẹ́ríkà.
Bàbá àdínní wa.
Bẹ́ẹ̀ ni, ẹ káàbọ̀ sórí ètò sá.
Akíyan pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Ọmọ jagun náà ti wọlé láti Libya.
Ẹ káàbọ̀ sá.
Àwọn náà ti wọlé sórí ètò. Tó nígbà tá a ti kí àwọn tó wà lórí ìlà, bí àwọn èèyàn bá tó ṣe ń wọlé, á jẹ́ kẹ́ máa gbọ́.
Bẹ́ẹ̀ ni.
For now.
For now.
Àti àtijọ́ wà ń bẹ̀.
Tí wọ́n wọlé.
Grandma àfin náà ti wọlé.
Ìyá wa, ẹ káàbọ̀ sórí ètò.
A kí grandma àfin ìpè wọn káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ mà.
Tó ọ̀rọ̀ yẹn gángan nìyẹn o. Chief Mrs Adébọ́lá Harrison Ọbáfẹ́mi, màmá náà já wọlé láìpẹ́ yìí. Wọ́n ti kalẹ̀kùn, wọ́n kàn já wọlé.
Ẹ káàbọ̀ sórí ètò wa.
A kí Chief Mrs Adébọ́lá Harrison Ọbáfẹ́mi.
Bẹ́ẹ̀.
A kí mọ̀mọ́ ìpè àwọn náà káàbọ̀ sí orí ètò. Tó ọ̀rọ̀ tí a fẹ́ dá sí, bí ó dẹ̀ ṣe wù mí ká ṣe é, òun ni pé ẹ̀yin tí Ọlọ́run bá ní kẹ́ ẹ ní orí ọ̀fẹ́ pé wà lórí rédíò bá ṣe ń sọ̀rọ̀ yìí, a fẹ́ kẹ́ ẹ sọ nǹkan kan lórí ọ̀rọ̀ yẹn, kò fi ní dàbí pé time tá à ń sọ àgbòrò yín. Tó bá yẹ kó yẹ kí ọ̀rọ̀ náà ò rí bẹ́ẹ̀, ẹ sọ fún wa wípé ó yẹ kó rí bẹ́ẹ̀. Tó bá dẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ yẹn kò ń ṣe nǹkan tó yẹ kó rí bẹ́ẹ̀, ẹ sọ fún wa wípé kò yẹ kó rí bẹ́ẹ̀. Kí náà ni nǹkan tí a gbọ́ tá a dẹ̀ fẹ́ náà sórí atẹ́gùn? Òun náà ni wípé àwọn kan tí wọ́n sọ wípé àwọn ò, wọ́n ní àwọn ò fi gbogbo ara nífẹ̀ẹ́ sí nǹkan tí Kàrímọ́ ń ṣe. The same àwọn èèyàn tí mò ń sọ yìí náà ni wọ́n dẹ̀ tó sọ wípé àwọn tó wà lórí platform Kàrímọ́, wọ́n ní bí wọ́n ṣe gbógun ti Kàrímọ́ tí wọ́n ń bá Kàrímọ́ jà, wọ́n ní kò dùn máwọn nù. Má bí ẹ pé èèyàn kì í jẹ méjì pọ̀ ní abàládé.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ̀yin lẹ sọ pé nǹkan tí Kàrímọ́ ń ṣe ò dùn mọ́ yín nù. Ẹ tó sọ pé bí àwọn tí ó jẹ́ supporter ẹ̀ lórí program bọ́n ṣe gbógun tì í, ẹ tún nìyẹn náà tó dùn mọ́ yín nínú. Mo ní èwo wá ní kí ká tẹ̀lé nínú àwọn ọ̀rọ̀ méjèèjì yìí? Náà wá ṣàlàyé pé ní táwọn ń sọ ó kúkú yé àwọn. Wọ́n ní nǹkan táwọn ń sọ òun ni wípé bí Kàrímọ́ gbogbo nǹkan tó ń ṣe pẹ̀lú Wùmí, pẹ̀lú bàbá, pẹ̀lú ìyá Mohbad, pẹ̀lú justice generally, wọ́n ní gbogbo nǹkan yẹn ò dùn máwọn nù. Wọ́n ní ṣùgbọ́n bí àbúrò rẹ̀ bó ṣe gbógun tì í, wọ́n níyẹn ò dùn àwọn. Wọ́n ní but àwọn tí wọ́n wà lórí platform ẹ̀ táwọn náà tó wá ń padà ń gbógun ti Kàrímọ́, wọ́n níyẹn nìkan ló jẹ́ nǹkan tí ó dùn máwọn nínú. Má bí wọ́n léèrè pé ṣé pé bí àwọn tó tẹ̀lé ṣe rí òótọ́ ọ̀rọ̀ tí wọ́n sá padà, tí wọ́n dẹ̀ ń fún òótọ́ ọ̀rọ̀ yẹn gún lára, ṣé òun lẹ́ sọ pé kò bójúmu àbí?
Àbí?
Wọ́n ní lọ́dọ̀ táwọn kò bójúmu tó mú lókè. Ṣé ẹ fún aláyè pé ká sọ ọ̀rọ̀ iná lórí ètò? Wọ́n nítorí ẹ̀gán náà fi pè mí mo lókè. Ẹ̀yin aráalé, ẹ gbọ́, ṣé lóòótọ́ ni pé gbogbo àwọn tó ti ń pẹ̀lú Kàrímọ́ tán ti jọ ń plan bí justice ṣe ń dàrú látọ̀dọ̀ tiwọn náà, tó dẹ̀ yá táwọn ẹlẹ́ni dẹ̀ sọ pé àwọn ti róòtọ́ ọ̀rọ̀ tí wọ́n dẹ̀ fèsì Kàrímọ́, tó bẹ̀rẹ̀ sí ní bá fa wípé àwọn ti róòtọ́ ọ̀rọ̀ táwọn, àwọn dẹ̀ fẹ́ ya kú? Ṣé lóòótọ́ la lè sọ wípé nǹkan tí ò dáa òun ni wọ́n ṣe bọ́n ṣe kú lẹ́yìn rẹ̀, tàbí bí wọ́n ṣe gbógun tira wọn ń bẹ̀? Kó tó di pé tìjẹ́ máa sọ̀rọ̀, ìròyìn kan bẹ tí mo náwó mú bí tí mo dẹ̀ lérò pé ó yẹ kí a sọ fáwọn èèyàn, torí mo béèrè béèrè yẹn jò ní nígbà tí mo béèrè pé Emefiele, àwọn ilé tí wọ́n gbà lọ́wọ́ ẹ̀, mo níbo ló wà? Ẹnìkan wá dá mi lóhùn pé ìjọba ti sọ pé wọ́n ti gbà, àwọn fẹ́ tà.
Bẹ́ẹ̀, àwọn ti gbẹ́sẹ̀ lé.
Ìròyìn mi padà wá jáde ńsìn, mo ṣe rí pé tí tó bá gbà lọ, ó yẹ kó tún gbọ́ wà bọ̀. Ìròyìn náà ń béèrè pé níbo ni àwọn dúkìá tí àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ tí wọ́n ń gbà lọ́wọ́ àwọn olóṣèlú, ìròyìn náà sọ pé ibo ló wà. Ní orílẹ̀-èdè Nàìjíríà, ìjọba ti gbé ọ̀pọ̀ ìgbésẹ̀ láti gbé ẹsẹ̀ lé àwọn dúkìá kan tí wọ́n gbà lọ́wọ́ àwọn èèyàn kan tí wọ́n ṣe owó ìlú mọ̀kùmọ̀kù. Ìròyìn náà tẹ̀síwájú, ó ní láìpẹ́ yìí ni ìjọba gbé ẹsẹ̀ lé dúkìá ilé gbígbé eléyìí tó pọ̀ tí gómìnà tẹ́lẹ̀ báńkì àpapọ̀ Godwin Emefiele tó kọ́ kalẹ̀. Wọ́n níjọba gbà á. Lẹ́yìn dúkìá, àjọ tó ń gbé Ogun ti ìwà ìbàjẹ́ bíi EFCC àti ICPC lóòrèkóòrè ni wọ́n ti kéde pé àwọn ti gba àwọn owó kan padà lọ́wọ́ àwọn èèyàn tí wọ́n fi ẹ̀sùn ìwà ìbàjẹ́ kàn. Fún ìdí èyí, ibo gan-an wá ní àwọn dúkìá owó yìí, ibo ló wà? Òun ní nǹkan tí ìròyìn béèrè ní ọwọ́ wọn báyìí. Lẹ́yìn ìkéde gbígba dúkìá lọ́wọ́ gómìnà CBN tẹ́lẹ̀, ìyẹn Emefiele, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti ń sọ̀rọ̀ nípa nǹkan tó yẹ kí ìjọba ṣe nípa dúkìá eléyìí tí wọ́n gbà padà lọ́wọ́ wọn. Wọ́n ní àwọn oníròyìn wọ́n bá ọ̀gá àgbà fún àjọ ICPC, Musa Adamu Aliu, sọ̀rọ̀ lórí bí wọ́n ṣe ń ṣe àwọn dúkìá tí wọ́n ń gbà padà yìí. Alága fún ICPC ní ètò ti wà nílẹ̀ nípa àwọn ìgbésẹ̀ tí wọ́n yóò gbé lórí àwọn dúkìá eléyìí tí wọ́n ń gbà lọ́wọ́ àwọn afurasí ọ̀daràn. Èyí ló wà nínú ìwé òfin ti ọdún 2022 tó fi hàn lẹ́yìn tí wọ́n bá ọ̀gá àgbà tí wọ́n bá gba dúkìá yìí ní ìlànà òfin tí a sì ta wọ́n, á kó owó náà sí àpò ìjọba. Ṣùgbọ́n ó ní àwọn kan tó jẹ́ pé ààrẹ nìkan ló lè sọ nípa ẹ̀ tí àwọn ò fi ṣe. Ó ní àpò owó fún àjọ tí ó ń gbógun ti ìwà ìbàjẹ́ ní ilé ìfowópamọ́ báńkì orílẹ̀-èdè Nàìjíríà láti kó àwọn owó yìí sí ṣáájú ìdájọ́ ilé ẹjọ́. Ìròyìn míì wá béèrè lọ́wọ́ ìsàlẹ̀. Ó ní báwo gan ni ìjọba Nàìjíríà ṣe máa ń gbé ẹsẹ̀ lé dúkìá? Alága àwọn ICPC ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn dúkìá yìí ló jẹ́ pé ilé ẹjọ́ ló ní àṣẹ, òun ló dẹ̀ ilé ẹjọ́ ló dẹ̀ lo àṣẹ tiẹ̀ láti gbé kalẹ̀ wípé kí wọ́n gba àwọn dúkìá náà. Ó tún ṣàlàyé wípé ó ní àwọn àjọ yìí kò ní àṣẹ láti kàn gbé ẹsẹ̀ lé dúkìá bí ò bá lọ́wọ́ ilé ẹjọ́ nínú, láì lọ sí ilé ẹjọ́, láì gba àṣẹ tí ilé ẹjọ́ sì lè máa fún wọn ní àṣẹ. Wọ́n nígbà míì tí ilé ẹjọ́ ò bá ti fún wọn láṣẹ, àwọn ò lẹ́tọ̀ọ́ àti gbẹ́sẹ̀ lé. Musa Adamu Aliu ó ní ọ̀pọ̀ ló wà ní àkàtà ICPC tí wọ́n sì ń dúró de ìdájọ́ ilé ẹjọ́ kí wọ́n tó gbé owó náà kalẹ̀ fún ìjọba. A ti gba owó tó tó 20 bílíọ̀nù tí ó ń dúró de ìdájọ́ ilé ẹjọ́ ká tó fà kalẹ̀ fúnjọba. Bákan náà ní ọ̀pọ̀lọpọ̀ ìgbẹ́jọ́ ló tún lọ lọ́wọ́ ní iwájú ilé ẹjọ́ gíga nílùú Kaduna ní Nàìjíríà. Gómìnà, mínísítà àti àwọn òṣìṣẹ́ ìjọba ni wọ́n ti bá ara wọn nínú ẹ̀sùn ìwà ìbàjẹ́ tí wọ́n sì ṣe owó ìlú mọ̀kùmọ̀kù. Fún àpẹẹrẹ, lẹ́yìn dúkìá tí wọ́n gbà lọ́wọ́ Godwin Emefiele nílùú Àbújá, ọ̀pọ̀lọpọ̀ àwọn dúkìá míì ni wọ́n tún ti gbé ẹsẹ̀ lé ní ìpínlẹ̀ Èkó. Wọ̀nyí ni àwọn tí ìjọba gbà lọ́wọ́ Emefiele: ilé alájà 11 tó wà ní Ìkòyí, AM Plaza, 11th floor, Lekki Peninsula 1 ní Èkó, Imo Industrial Park, ìjọba ìbílẹ̀ Àmúwò-Ọ̀dọ̀fín nípínlẹ̀ Èkó, ilẹ̀ warehouse Mitawood àti Tatla Warehouse ní Ìbẹ̀jú Lẹ́kì, ilé méjì ní agbègbè Lakes Estate ní Lẹ́kì bákan náà, ilé ní nọ́mbà 14 Abzod Crescent tó kọjú sí Kumasi Crescent, nọ́mbà 19 Kumasi Crescent, Wuse 2 ní Àbújá, ilé ní nọ́mbà Ume Street, Wuse 2 bákan náà. Bákan náà ní ìjọba gba ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀, ọkọ̀ bọ̀gìnì, ẹ̀ṣọ́ ara lọ́wọ́ mínísítà tẹ́lẹ̀ fún epo rọ̀bì lábẹ́ ìṣèjọba Goodluck Jonathan, ìyẹn Alison Madueke, àti àwọn ilé kan ní Banana Island, agbègbè kan tí ó wọ́n jù ní Èkó. Tó kò jẹ́ nǹkan tí wọ́n sọ àti díẹ̀ tá a rí gbámú lára àwọn ìròyìn tó tún jáde. Tó ká padà sórí ọ̀rọ̀ tí ó ṣe Kàrímù, ṣe Kàrímù, ọ̀rọ̀ tí wọ́n fi ṣọwọ́ tí wọ́n dẹ̀ fẹ́ kí gbogbo ara lé kí wọ́n dá sí nìyẹn o. Ẹ jẹ́ àjọ fòye gbé.
Alhaji, ẹ ṣé gan. Ẹ jẹ́ kí n kọ́kọ́ mú ti ọ̀rọ̀ orílẹ̀ Nàìjíríà yẹn, torí pé ọ̀rọ̀ Kàrímọ̀ yẹn, ọ̀rọ̀ tí a máa fẹ̀ lójú díẹ̀ ni, torí.
Torí pé a ti mọ̀ pé ọ̀rọ̀ Nàìjíríà, ká sọ díẹ̀ ń bẹ̀, ká Dákẹ́ ni.
Ká dákẹ́ ní. Lẹ́ẹ̀ ṣe fẹ́ sọ púpọ̀ nípa ìyẹn.
Bẹ́ẹ̀ ni, ká máa fi bo ọ̀rọ̀ tí a gbé wa gangan ní orí ọ̀rọ̀ tí Karimo náà, ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà náà nípa ọ̀rọ̀ tí Mohbad ní o, but ọ̀rọ̀ tó jẹ́ pé justice for Mohbad, ọ̀rọ̀ tí gbogbo wa ń tá à ń retí èso rere ń bẹ̀ ni. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ nìyẹn. Ṣé rí ti àwọn ti ìjọba Nàìjíríà, ọ̀rọ̀ wọn, bí mo ṣe sọ, ká sọ díẹ̀ ká dákẹ́ ni, torí pé ìròyìn tí a máa ń gbọ́ kì í fi gbogbo ara ń dùn mọ́ wa, torí pé tá bá wo látìgbà ìṣèjọba àwọn alágbádá yìí tí wọ́n ti ń gbẹ́sẹ̀ lé dúkìá ẹni tó bá kówó jẹ àbí ó ṣe nǹkan tí ò dáa ni, owó tí wọ́n bá gbẹ́sẹ̀ lé àbí dúkìá tí wọ́n bá gbẹ́sẹ̀ lé, aláàjì, àwọn náà in tí ẹni tí wọ́n ṣe tí wọ́n fi òfin mú
N tó ṣe tán fi gbà lọ́wọ́ ẹ̀.
Tí wọ́n fi gbà lọ́wọ́ ẹ̀, òun náà làwọn náà máa ṣe, ṣùgbọ́n torí pé àwọn wà ní ipò, wọn agbára wà lọ́wọ́ wọn, kò sí ẹni tí ó máa ṣèwádìí ẹ̀ ńgbà yẹn. Òun náà ni wọ́n á tún fi kówó yẹn náà jẹ. Aláàjì, tán bá tún wá kúrò ń bẹ̀, EFCC tún máa sọ pé òun náà tún fẹ́ lo agbára láti fi ṣèwádìí owó tó wà lọ́wọ́ wọn. Ẹ jọ̀ọ́, ìjọ́ wo la fẹ́ bá yẹn, ìjọ́ wo la fẹ́ bá yẹn dà, ìjọ́ wo la fẹ́ ṣe yẹn dà? Tó bá jẹ́ pé ìjọba kan ó wà ní pátì kan lé ní o, ó ti wá rí i pé òun ti ṣe àṣemọ́ṣe ṣe ohun tí ò dáa, ọmọ á láti cross sí abẹ́ pátì yẹn torí pé kí wọ́n má lè ṣèwádìí iṣẹ́ tó ṣe.
Ló máa ṣe cross síbẹ̀.
Ló máa ṣe cross síbẹ̀. Kì í ṣe pé ibi tó wà, kì í ṣe pé pátì tó wà, kì í ṣe pé wọ́n nífẹ̀ẹ́.
Ṣùgbọ́n rò pé kọ́ bá di pé tó ń ṣe.
Iṣẹ́ ọwọ́ ò mọ́. Àwọn tó dẹ̀ wà ní bíi president ni o, tí wọ́n wà bí senator kan ló kówó jẹ, tí president wà ní party kan, tí senator wà ní party kan, tí party wọn ò bá papọ̀, ó mọ̀ pé president máa dẹ àwọn EFCC sí òun láti pé kí wọ́n lọ yẹ ìgbésẹ̀ tó gbé. Tó bá yẹ pé ìjọba tó ṣe ìjọba tó dúró tán, ipòkípò tó bá yẹ kó wà tó dúró tán tí ò kówó jẹ, ẹ̀rù àti máa di káàmpù káàkiri, aláàjì, kò ní máa bà wọ́n. Àpẹẹrẹ kan nìyẹn. Ẹ jẹ́ ká tún wo ayé Buhari. A gbọ́ pé ẹ̀tọ́ wọ́n gbẹ́sẹ̀ lé owó Abacha, wọ́n lọ gbà padà ní ìsínà Amẹ́ríkà ni. Owó tí wọ́n gbà yìí, owó tó yẹ pé ká máa pín fọ́mọ orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yọ kọ̀ọ̀kan, owó tó tó wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ ni.
Pé kán máa pín ní ẹyọ kọ̀ọ̀kan báyìí.
Ká máa pín ní orí òjòrí, torí pé tá bá ní pé ká ka gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ó ṣàlàyé tá máa jẹ́. Tó bá yẹ pé owó tá máa gbọ́, owó tó jẹ́ pé ààtó ìdá kan nú ẹ̀ ni, bí ká máa gbọ́ 500 billion, èló gangan gan lọmọ orílẹ̀-èdè Nàìjíríà? Báyìí sọ pé nǹkan wọn, nǹkan wọn, nǹkan wọn yìí, tán bá yìí fún orí kọ̀ọ̀kan ní 1 1 billion, aláàjì, àmọ́ nǹkan tá a fi ṣe.
Owó àtúnṣẹ́kùn lẹ̀.
Àtúnṣẹ́kùnlẹ̀ tó jẹ́ pé èèyàn ẹyọ kan ṣoṣo ládẹ̀ kó owó ìsọdọ̀. Ẹ wo Emefiele, ẹ wo adúrú tó pa, ká sọ pé tiẹ̀ ló ṣẹlẹ̀ ní kíákíá báyìí. Ẹ wo adúrú tó fọmọ orílẹ̀ Nàìjíríà pa, ọ̀pọ̀lọpọ̀ ló kù. Àwọn ìdílé téèyàn wọn kú nígbà tó ń ṣe pé wọ́n fẹ́ ṣe ìrọ́pẹ́, wọ́n fẹ́ ṣẹ́ǹjì owó, wọ́n fẹ́ yí owó padà, ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n fi ìdààmú owó yìí ni wọ́n fi dà láàmú, tó jẹ́ pé ìdílé kọ̀ọ̀kan wọn ní ìsinmi gbà yẹn. Tí wọ́n wá mú àwọn owó tí wọ́n wá kó tó lọ kọ́ estate.
Láì ṣe pé wọ́n rán iṣẹ́ pé lọ bá wa kọ́ estate o.
O ra mọ́tò, mọ́tò tí ò níye, o fi rà jọ mọ́ ìjọba lára. Ìgbà tó wà ń bẹ̀, kí ni ààrẹ ń wò ńgbà yẹn tí wọ́n fi kó odidi owó?
Ní ààrẹ tó wà bẹ́ẹ̀ gbà yẹn.
Kí ló ń wò? Iṣẹ́ wo ló ń ṣe tó fi kó àdúró owó yìí? Eléyìí tí a rí nìyẹn, aláàjì. Kò sí bí EFCC ṣe lè ṣiṣẹ́ tó, wọn à lè rí owó gbogbo tó Emefiele kó, ṣùgbọ́n eléyìí tí ó ṣe sórílẹ̀-èdè Nàìjíríà nìyẹn. Eléyìí tá a ti ṣe sókè òkun ńkọ́, tó jẹ́ pé àbí eléyìí tó ti ṣe sọ́wọ́ ẹnìkan tí ò forúkọ ẹ̀ sí, kéèyàn kan máa kó owó tó wọ 20 billion kó máa kó jẹ, kò mọ̀ pé ó ń gbowó oṣù, kò mọ̀ pé ó ń jẹun ìjọba o. Owó tó jí kó, a dẹ̀ ń pariwo pé ara ò ní mẹ̀kúnnù. Báwo lára ò ṣe ní ní mẹ̀kúnnù? Ara máa ní mẹ̀kúnnù.
Eléyìí tó bá gbọ́ àwọn EFCC wọ́n mú yàn, ó lè jẹ́ pé àwọn ọmọ kéékèèké tó pé tí wọ́n ń ṣe, àwọn ọ̀dọ́ ilẹ̀ Nàìjíríà tí wọ́n ṣe ò dáa lóòótọ́ o, bí wọ́n ṣe yahoo ni o, àbó ṣe fraud, lẹ́sẹ̀kẹsẹ̀ tí wọ́n bá mú, tó bá gba gbogbo àwọn dúkìá, ibo ni wọ́n ń kó sí? Àwọn tí wọ́n ń gbà náà ni wọ́n ń ná owó yìí. Torí pé tó bá jẹ́ pé wọ́n fẹ́ dẹ́kun fún mẹ̀kúnnù ni, tí wọ́n bá gbà, ó yẹ ká jẹ́ ká rí lára àwọn mẹ̀kúnnù pé àwọn tó jí owó wọn kó o, ìjọba tó wà ń bẹ̀ ó gbà á o, ó jẹ́ kí ẹ̀tọ́ rẹ̀ kó dọ́dọ̀ wọn o. Tó wáyé pé irú owó tí wọ́n gbà irú láwọn ilé tí wọ́n gbà, tó wáyé pé bó iná ètò iná pé tàbá owó ẹni tó bá ti ṣe fraud tán rí tán jí owó rẹ̀ kó gbogbo, pé tábà ti rí o, a máa fi ṣe ètò lórí iná ni o, a máa fi ṣètò.
Àwọn aráàlú pé wọ́n máa mọ̀ pé à owó tó gbà yìí o, ìtàn fi ṣe rèé o.
Ìtàn fi ṣe eré, àbá máa fi ṣètò lórí pé oúnjẹ ni o, pé bí rice ṣe wọ́n sìn kán wò gbogbo owó tí wọ́n gbà, ok, ẹ jẹ́ ká gbé rice jáde léyìí báyìí, kí wọ́n dẹ̀ kà síta pé gbogbo ẹ̀tọ́ tó já ti ìjọba táwọn kan jí kó, òun ló jẹ́ kí rice rí wọn, ló jẹ́ kó wálẹ̀ ní eye oṣù báyìí o, eye ìgbà báyìí o. Ẹ jọ̀ọ́ Aláàjì, ṣáà ìdẹ̀kùn ní dé báyàn.
Kódà inú ìdùnnú làwọn èèyàn wà.
Ṣùgbọ́n tó bá gba owó yìí, àwọn náà ni wọ́n á tún máa ná. Tíjọba míì bá tún débẹ̀, á tún sọ pé òun wádìí wọn. So Aláàjì, tá bá ní pé Ọlọ́run náà là á fọ̀rọ̀ orílẹ̀ Nàìjíríà tì. Kí Ọlọ́run kó
Kó gbàkóso.
Kó gbàkóso. Ẹni tó máa ṣe dáa, kọ́lọ́run kó fi síbẹ̀.
Àmín.
Kó bá fọwọ́ tọ́ ọkàn ẹ̀ tó bá débẹ̀, torí pé ìṣe wọn ni, ìwà wọn ni, Ọlọ́run ló sì lè yíyàn padà. Ká kọjá sí ọ̀rọ̀ tí tá a gbé wá gangan gan.
tá a gbé wá gangan.
Ṣé ẹ rí, wọ́n ní àwọn Yorùbá, bó tẹ̀ jẹ́ pé ìtumọ̀ kìrìsíkì àbí kí náà máa ń pè yẹ bó ibi tí àbòsí bá ti wà, Aláàjì, lọ́rọ̀ Kàrímọ́, ẹ mọ̀ pé ní tó bá ń pè kí wọ́n àbòsí lèèyàn fi kó nǹkan jọ, àbòsí náà ló máa túbẹ̀ ká.
Ẹ tún ọ̀rọ̀ yóò yé mi, ẹ tún ẹ ṣàlàyé dáadáa ná.
Bí èèyàn fi ẹgbẹ́, bí èèyàn ṣe ẹgbẹ́, bí èèyàn kó nǹkan jọ.
Ẹni tó bá ti fi àbòsí kó jọ.
Bí tó bá fi àbòsí kó jọ, àbòsí náà ló àwọn tó ṣe mọ̀ pé àwọn tó wà bẹ́ẹ̀, alábòsí náà ló máa wà bẹ́ẹ̀. Ó dẹ̀ kò dẹ̀ ní pẹ́ túká. Tó bá dẹ̀ fẹ́ tu nǹkan bí àbòsí, gbogbo tó jọ tó jọ bò tí wọ́n jọ dé náà ni wọ́n á jọ fi fọ́gbà yàgà. Bí mo ṣe lè tu Yorùbá yẹn nìyẹn. Yorùbá yẹn jù bá yẹn lọ. Ṣùgbọ́n àwọn tí a mọ̀ pé àwọn bàbá àwọn ìyá wa ọlọ́gbọ́n ni wọ́n á mọ̀ tí wọ́n kan tí mò ń sọ pé àbòsí ni wọ́n fi kó jọ ló jẹ́ kí ọ̀rọ̀ Kàrímọ́ rí bó ṣe rí yẹn. Ṣé wàá rí ẹni tó gbé pé tó béèrè pé n tí Kàrímọ́ ṣe, òun ò láì, ó lóun fẹ́ kàn tẹ́lẹ̀, òun ò like ẹ̀, ṣùgbọ́n nǹkan táwọn platform ẹ̀ ṣe, ó ní òun náà ò tún like ẹ̀, pé ó tún dùn, ó ló pé ó dùn òun.
Wọ́n ní nǹkan tí Kàrímọ́ ń ṣe nínú justice torí pọ̀rọ̀ yẹn lọ́mọ́ra wọn.
Ọlọ́mọ àwọn tẹ́yìn ò bá tu dáadáa.
Àwọn èèyàn ní get ẹ̀.
Wọ́n ní get ẹ̀.
Wọ́n ní Kàrímọ́ fúnra ẹ̀ nǹkan tó ń ṣe nínú justice, àwọn ò like ẹ̀.
nínú tó ń ṣe nínú justice, Àwọn ò like ẹ̀.
Wọ́n láwọn ò tún wá like bí àwọn fans tiẹ̀ náà tó ṣe, àwọn fans ẹ̀ tó gbé, wọ́n láwọn ò tún like ẹ̀.
Àbí Yorùbá yẹn lọ kọ́ ni ẹ̀?
Bẹ́ẹ̀ ni, máa sọ fún ọmọ ní ẹnìkan ìdúró méjì méjì o, ẹ̀yìn ọ̀tá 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 ọ̀rẹ́ ọ̀tá mi bí ọ̀tá mi náà ni.
Bẹ́ẹ̀ ni o, torí pé.
Ṣùgbọ́n gbàdẹ́lẹ̀ like nǹkan tí Kàrímọ́ ń ṣe, ẹ̀yin lẹ́tọ́ wá ní ẹ̀tọ́ like bí àwọn fans ẹ̀ náà tó ṣe tó against ẹ̀.
Wọ́n gbọ́dọ̀ like ẹ̀, wọ́n gbọ́dọ̀ like nǹkan táwọn fans, àwọn platform ẹ̀ tí wọ́n ṣe, àwọn fans ẹ̀ tí wọ́n ṣe, wọ́n gbọ́dọ̀ like ẹ̀, torí pé wọ́n ríra wọn, wọ́n jọ ń sọ̀rọ̀ lójoojúmọ́ ni. Ìyí tí wọ́n dẹ̀ jọ ń sọ, tọ́jọ́ ń béèrè lọ́wọ́ ara wọn, ibi tó wáyé pé irọ́ ti fì sọ́dọ̀ Kàrí, ìjà máa dé. Bí wọ́n respect pé ó yẹ kó deliver nǹkan kan báyìí fún wọn, tí ò deliver fún wọn, tó yẹ pé ibi ibòmíì ni wọ́n ti rí ọ̀rọ̀ yẹn gbọ́, àbí tó jẹ́ pé nǹkan tó sọ fún wọn pé báyìí báyìí ni o, tó jẹ́ pé ìgbà tí wọ́n dé bòmíì, ẹ jẹ́ ká wo, ẹ jẹ́ ká fi ṣàpẹẹrẹ nínú òun àti Kàrímọ́ sìn àti Wùmí tó jábùrò ẹ̀, ìjà ti dé láàrin wọn. Bí nǹkan ọ̀tọ̀ ni ó ń sọ fún wọn nípa Wùmí tẹ́lẹ̀, bí nǹkan ọ̀tọ̀ ni àwọn tẹ́ platform ẹ̀, bí nǹkan ọ̀tọ̀ ni wọ́n gbọ́ lẹ́nu Wùmí tí Wùmí sì rẹ̀ evidence fún wọn. Ṣe mọ̀ pé ìjà máa dé, torí pé ihun tí wọ́n ń retí lọ́wọ́ ẹ̀ kò fún wọn, àbí nǹkan tí wọ́n bá sọ kò gbọ́, tó jẹ́ pé tinú ẹ̀ ló máa ṣe. Ẹ wá ẹ wo, tó bá yẹ pé kì í ṣe nǹkan àṣírí, bí nǹkan kan bí owó àbí Kí ló lè fa ìjà láàrin ọmọ ìyá méjì tó máa di pé èpè bàǹtàbàǹtà gan ló ń èpè tá tó yẹ pé èpè tí ò ṣe gbọ́ sétí ló máa gbé ọmọ ìyá ẹ̀ṣẹ̀, torí pé kò gbá lọ́kọ, kò dẹ̀ sọ pé kó bá òun mú, kò dẹ̀ pa lọ́mọ bọ́.
Láwọn èpè téèyàn
Nǹkan kan wà láàrin wọn tó jẹ́ pé bíi má jẹ́ káṣírí mi ó tú o, bí èmi wò pé bíi bribe wà láàrin wọn, tó jẹ́ pé èèyàn wá ń retí pé kó san bribe yẹn àbí kéèyàn san díẹ̀ bẹ́ẹ̀ pé aláàjì, Aláàjì, nǹkan tí mo fẹ́ ṣe, ẹ support mi o.
San ẹ̀tọ́ mi.
Tẹ́ bá ti support mi, Iye báyìí ní san o.
Iye báyìí ní san. Tó bá di pé wọ́n wà mọ́.
Ìgbà tẹ́ fẹ́ sọ̀rọ̀ tí mo gbé, tí mo mú kinní wá, mo ṣe iye díẹ̀ sí yín. Ìgbà tọ́rọ̀ wá ń lọ, tí mo dẹ̀ ti ń jà, tí mo ti ń jà fitafita fún mi, ẹ wá béèrè pé ẹ̀tọ́ mi dà. Ṣé mo pé èmi wá sọ pé èmi ò lẹ́tọ̀ọ́ rẹ pé ìjà máa dé. Ìtẹ́mi rò láàrin àwọn méjèèjì nìyẹn pé ṣé mo pé Kàrímọ́ kò lè sọ pé òun ò mọ n tó ṣẹlẹ̀ sí Mohbad.
Toró gbọ́, ó mọ.
Ó mọ kúlẹ̀kúlẹ̀ rẹ̀, ọmọ ìyá rẹ̀.
Òun gan ló ń lọ lé, ó dẹ̀ fojú rí ọ̀pọ̀lọpọ̀.
Ó fojú rí ńgbà yẹn.
Ó fojú rí ọ̀pọ̀lọpọ̀.
Ṣé ẹ máa rí pé Kàrímọ́ ó fìgbà kan ó jáde tán, ó fìgbà kan má jáde tán, but ìgbà tó wá jáde tán tó support Wùmí, ṣe mọ̀ pé ó dúró tán ni?
Bẹ́ẹ̀ ni, ní time yẹn.
Ṣé mọ̀ pé n tí mo fi sọ bẹ́ẹ̀ nìyẹn pé kó má jẹ́ pé ọ̀rọ̀ settlement ti wáyé lórí ẹ̀, ṣùgbọ́n ìgbà tó wá ń béèrè ẹ̀tọ́, ẹ̀tọ́ ò fẹ́ jáde, ṣe mọ̀ pé ìjà máa dé.
Òun dẹ̀ ti jáde tán fún
Òun dẹ̀ ti jáde tán fún òun dẹ̀ máa wò pé à tó bá di fún un ní ẹ̀tọ́ òun, òun máa fọ́gbà yán gan ni o. Ẹ wo náà tó sọ, ó ní tó àyà kéèyàn tó lè sọ pé àdàbí tó bá jẹ́ pé Mohbad ló ní Liam.
Ó ní àdàbí tó bá yẹ pé Mohbad ló ní.
Ṣé mọ̀ pé nǹkan tó bá dáyàn lójú, èèyàn máa fógun ẹgbàá rí ni.
Èèyàn máa ń fògùn ẹgbàá rí.
Ogún kan ò jù báyẹn lọ, torí téèyàn bá lo gbólóhùn àdàbí, nǹkan tó dáyàn lójú ni àbí kéèyàn ó ṣe nǹkan tó dùn yàn ní gbólóhùn yẹn tó lè jáde. Torí pé àwọn ẹbí tá à ń sọ yìí, wọ́n nífẹ̀ẹ́ ara wọn, wọ́n ò nífẹ̀ẹ́ ara wọn. Tó bá jẹ́ pé nǹkan kan ò dà wọ́n papọ̀, bí nǹkan àṣírí, nǹkan kọ̀kọ̀, wọn lè jọ máa tutọ́ síra wọn lójú tí ó lè débi tó yẹ pé wọ́n jọ máa gbé ọmọ ara wọn ṣépè.
Kódà àwọn ìpè náà bá yẹn lẹ́rù.
Èpè tí ò ṣe é gbọ́ ni.
A gbọ́ débi pé àwọn tó ń tẹ̀lé Kàrímọ́ yẹn, wọ́n lọ́pọ̀lọpọ̀ wọn, wọ́n jọ mọ̀ pé táwọn ń jà fún yìí, àbòsí làwọn ń ṣe.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n dẹ̀ sì tún ló ń lọ náà.
Àbòsí.
Bọ̀ bíjà ṣe wá ṣẹlẹ̀ láàrin wọn ló wá yá ẹ̀ lẹ́nu.
Ó gbọ́dọ̀ ṣẹlẹ̀.
Tó yá ẹ̀ lẹ́nu jù náà nìyẹn.
Ìtàn pè lábòsí gangan nìyẹn. Ó gbọ́dọ̀ ṣẹlẹ̀ torí pé tí wọ́n jọ fi ṣàdéhùn fúnra wọn, ọ̀rọ̀ àṣírí pé mo fàṣírí síyàn lọ́wọ́, ó wá fi nǹkan tẹ̀lé, tí nǹkan yẹn ò bá ti deliver lé lórí, nǹkan tó máa ṣẹlẹ̀ náà lélẹ̀, aláàjì. Tó bá yẹ pé kò sí nǹkan àṣírí inú àwọn tó jọ ń kọ́ra wọn jọ ní jọ ń ṣe platform ni, kò lè síjà tó máa tó báyìí. Ohun tó ọ̀rọ̀ ni wọ́n á bára wọn sọ. Ṣe bẹ́ẹ̀ ni tó kó wọn jọ náà ni wọ́n wá padà sí lẹ́yìn pé wọ́n gbógun tì tí wọ́n jọ ń bára wọn jà yìí. Ó ti ṣe nǹkan kan tó jẹ́ pé ó ti wọ̀n sáwọn ẹni, ó ti wọ̀n sáwọn tó jọ ń tẹ̀léra wọn ni, aláàjì. Nǹkan tó dẹ̀ ṣe, nǹkan tó lágbára ni. Tí ò bá lágbára, wọn ní gbógun tì í. Jẹ́ mọ̀ pé ọmọ ìyá méjì wọ́n gbógun tira wọn, àwọn tó tún tẹ̀lé Kàrímọ́ tó tún jẹ́ ọmọ ìyá wọn tún gbógun ti Kàrímọ́ gangan fún wa lára ẹ̀. Torí pé nǹkan jọ fi kìrìsì tán jọ fi kóra wọn jọ, àpòsí tán jọ fi kóra wọn jọ náà ló fi ṣẹlẹ̀ báyẹn. Torí pé Mohbad náà fúnra lára ẹ̀ gan, ó sọ pé òun ò ní gbà, torí ibi tí Mohbad wà yẹn kì í ṣe ibi tó yẹ kó wà.
Kì í ṣe ibi tó yẹ kó wà.
Kì í ṣe ibi tó yẹ kó wà. Àwọn kan ò lè jọ mọ in tó lè solve ibi tó wà yẹn, tó lè fi kúrò ń bẹ́ẹ̀, tó lè fi nísinmi, káwọn wá nísinmi, káwọn wá filẹ̀ síbẹ̀. Ṣe mọ̀ pé òun náà lẹ́lẹ́dàá tiẹ̀, àwọn náà ò lè nísinmi bọ̀. Àwọn táwọn sọ yìí, wọ́n rò pé àwọn ò lè nísinmi, torí pé ó yẹ kí wọ́n ti wò pé èdí ti ń di àwọn báyìí. Gbogbo nǹkan tí wọ́n dẹ̀ ń ṣe yìí ló lákọsílẹ̀ bọ̀. Àwọn wọn ò pé ah, Mohbad ó kú, kírúkú wo ló pa Mohbad, àwọn wo ló wà ń bẹ̀? Tó bá jẹ́ pé ẹ̀gbọ́n gidi ni, Àwọn wo ló wà bẹ́ẹ̀? Nǹkan báyìí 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 ló ṣẹlẹ̀. Àbúrò mi, ihun tó bá mọ̀ ń pa ẹ̀ sọ.
Ànígbà Kàrímọ́ ṣẹ̀ dé.
Kí gbogbo ayé dẹ̀ mọ̀ pé ibà báyìí báyìí nìkan ṣẹlẹ̀ o, báyìí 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 ló yẹ sọ o. Wàá fìgbà kan lọ sí kínní, wàá fìgbà kan lọ báyìí, wàá fìgbà kan lọ báyìí. Ṣé mọ̀ pé ọ̀rọ̀ bí àbòsí bí àbòsí ló máa ń gbé wá? Ṣùgbọ́n lè tó gbé wá yìí, tó di pé ó ń gbélé àrùn ṣépè tó ń ṣe kínní yìí, òun tọ̀rọ̀ tèmi rí inú ọ̀rọ̀ ẹ̀ ni pé àdàbí tó fi sí.
Tó fi sí yẹn.
Ó jẹ́ kí ó kílẹ̀ sí mi pé eléyìí kò mú òmù lómù.
Ok, tó ẹ̀yin aráalé, ẹ dákun, afẹ́kẹ́ bá wa sọ nǹkan kan lórí ọ̀rọ̀ wàhálà tó lọ tàbí wàhálà tí ó kọjá, tàbí ká sọ pé nǹkan tí Kàrímà àti àwọn fáǹsì rẹ̀ àbọ̀ sọ̀pọ́tà ẹ̀ tí wọ́n jọ ń pò. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni ká sọ wípé gbogbo àwọn tó ń tẹ̀lé Kàrímọ́ tí wọ́n dẹ̀ padà rí òótọ́ ọ̀rọ̀, tí wọ́n wá ní ojú àwọn ti là, àwọn ò ní tòsí lẹ́yìn mọ́?
Bẹ́ẹ̀ ni.
Ṣé lóòótọ́ ni pé nǹkan tí wọ́n ṣe yẹn ó burú jáì? Ojú tó bá kọ sí, ẹ dákun, ẹ jẹ́ kí a jọ fi òye gbé.
Lọ́dọ̀ tèmi, ìgbésẹ̀ tó dáa ni.
Ìgbésẹ̀ tó dáa náà gbé yẹn.
Torí pé àwọn náà ń tẹ̀lé, àwọn náà mọ nǹkan tí wọ́n fi rí tí wọ́n fi ń tẹ̀lé.
Ìyẹn nígbà tí wọ́n kọ́ ń tẹ̀lé.
Nígbà tí wọ́n fi ń tẹ̀lé, àwọn náà dẹ̀ tún mọ nǹkan tí wọ́n rí tí wọ́n fi dẹ̀yìn lẹ́yìn rẹ̀, tí wọ́n fi kọjú ìjà síra wọn. Torí pé bí spirit Mohbad bó ṣe máa máa wọnú gbogbo àwọn tí ò fẹ́ kárí justice for Mohbad nìyẹn. Torí pé àwọn wà níbi tán wà, wọ́n ń gbádùn. Òun wà níbi tóun wà, wọ́n ń àìsàn, wọ́n ń finá mọ́, wọ́n jẹ́ kó nísinmi. Ó dìgbà tí wọ́n bá tó sin Mohbad, ẹ̀mí ti lọ, but tán bá sí pààtì ẹ̀ tó kù, a máa mọ̀ pé wọ́n ti sin Mohbad, a máa mọ̀ pé kì í ṣe bí mọ́ṣúárì ló wà. Everybody gan a máa mọ̀ pé justice táwọn wá yìí o, a ti mọ̀ pé ó máa wáyé, torí pé àbòsí ni wọ́n fi kó jọ. Ara ẹ̀ ló ń ṣẹlẹ̀ yìí. Gbogbo àwọn tó bá yètè mọ̀ nípa ikú Mohbad, ó yẹ kán jáde tán kó tó di kán sọ ohun tí wọ́n mọ̀ pa ẹ̀.
Ẹ̀yin ará létò, Ọ̀rọ̀ dọwọ́ yín, ẹja fún yẹn bíi mélòó kan láàyè láti bá wa tàn mọ́lẹ̀.
kó tó di pé. Bẹ́ẹ̀ni.
Báwo ló ṣe rí lápá ọ̀dọ̀ tiyín náà? Ẹ máa bọ́rọ̀ yín bọ̀ tìjẹ́.
Kó tó di pé bí ṣe mọ̀ pé tọ́rọ̀ àṣírí bá ti wà, nǹkan tó bá ti jẹ́ nǹkan àṣírí, téèyàn kan ti gbọ́ sí, téèyàn méjì ti gbọ́ sí, Ó ti kúrò láṣìírí.
Ó ti kúrò láṣìírí. Ó ti kúrò láṣìírí.
Kì í ṣe nǹkan tí èèyàn ń dọwọ́ bò mọ́.
Irú yẹn ti kúrò láṣìírí.
Bọ́ lọ́kàn tiwọn, àwọn rò pé àṣírí ni, kì í ṣàṣírí. Torí ẹ̀ mo ṣe ń sọ pé even kó jẹ́ bàbá Mohbad, gbogbo tí wọ́n bá mọ̀ ń bẹ̀, àsìkò tó jẹ́ pé gbogbo àwọn èèyàn mẹ̀sọ̀, gbogbo àwọn èèyàn gidi wọ́n sọ̀pọ̀tì, wọ́n nífẹ̀ẹ́ wọn, kí wọ́n jáde tán, kí wọ́n sọ ohun tí wọ́n mọ̀ ń bẹ̀, kó má di pé ìgbà tí ọ̀rọ̀ máa bẹ́yìn yọ, Aláàjì, tọ́rọ̀ bá bẹ́yìn yọ, tó bá di padà ń jẹ́ pé ṣèbí kinní kan wà ń bẹ̀, wọ́n ti mọ ilé láti ilẹ̀, wọ́n ti mọ ẹ mọ̀ pé kò ìgbà wo lèèyàn máa fi dèèyàn burúkú. Ṣé mọ̀ pé àwọn irú ìyá Mohbad gangan fúnra lára rẹ̀, á mọ̀ pé òun ò fẹ́ kán rí justice fúnra lára ẹ̀ tẹ́lẹ̀. Tó bá tẹ̀ wá padà wá gbọ̀n kankan lẹ́yìn rẹ̀ pé ìyá Mohbad wà bẹ́ẹ̀ o, kinní kan ṣe kinní kan o, ṣe mọ̀ pé kò ní dùn àwọn èèyàn pọ̀.
A ti ṣí ojú òpó lẹ̀ báyìí kó tó di pé àsìkò tá a máa sọ pà ń lọ lé tó. Ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò ni pé àwọn tó jó lólùfẹ́ Kàrímọ́ tí wọ́n padà lẹ́yìn ẹ̀ tán kan dẹ̀ ń sọ pé ṣe bí wọ́n jọ jẹ lórí ewé ni, kò yẹ kí wọ́n padà. Òun la ní kẹ́ ẹ jẹ́ ká tàn mọ́ lẹ́sìn pé lápàdọ̀ tí ìgbésẹ̀ táwọn sọ̀pọ́tà Kàrímọ́ gbé, ìyẹn àwọn tó padà lẹ́yìn ẹ̀, ṣé ìgbésẹ̀ yẹn, ǹjẹ́ bí wọ́n ṣe ní kò bójú mu, ṣé bẹ́ẹ̀ náà ló ṣe rí, àbí nǹkan tó dáa òun ni wọ́n ṣe tó?
Hello, Aláàjì, mo kí gbogbo ilé o.
Màmá jẹ́ ń wí tèmi.
Èmi nìyẹn, wàá kú weekend.
Èkìtì méje méje mèrè o.
Àwa nìyẹn o.
Ẹ káre, ẹ létí èdè rárá rárá, ibẹ̀ náà tẹ̀sí rẹ́ni tó gbọ́ gbogbo èdè tó gbọ́ tó pé tó ìlú.
Kọ̀kọ́. Mo gbọ́ mo gbọ́ Mo gbọ́ kọ̀kọ́.
Ẹ létí èdè.
Èkìtì mèrè ṣe rèé o.
Èdè ìlú yín náà nìkan lẹ gbọ́ báyìí. Èdè ìlú yín náà ẹ tún gbọ́ Yorùbá tó sọ gbogbo wa pọ̀. Èdè ìlú yín gan bá wà díẹ̀ gan, bóyá lẹ ṣe máa gbèdè ìlú èdè ṣé Ọ̀yọ́ ni ti yín àbí Ọ̀ṣun State?
Màmá Èkìtì.
Èmi nìyẹn o.
Ẹ wò ó, tí kọ́kọ́ mu lórí ọ̀rọ̀ Emefiele, gbogbo wọn ló jọ dórúkọ yẹn papọ̀, gbogbo wọn lé Emefiele látòkè dé ìsàlẹ̀, látòrí àwọn tó ti lọ títí dá àwọn tó wà ń bẹ̀. Ó lé gbé ó lé gbà á gbogbo wọn, gbogbo wọn wọn ní kú síbi táṣọ wọn wà. Rédèdè tó gbẹ̀yìn Babangida yẹn ló máa gbẹ̀yìn gbogbo wọn ní kọ̀ọ̀kan. Gbogbo owó tí gbogbo wọn lù tó yẹ kí gbogbo ọmọ Nàìjíríà, kí gbogbo wa fi benefit, tó sọ gbogbo wa, tá wá sọ gbogbo wa dẹrú nílùú onílùú.
Tí wọ́n gbé wa ní gógó.
Bẹ́ẹ̀ ni, àìsàn ní gbogbo wọn máa fowó òun wò. Ẹ TJ Ọ̀gbànà, mo dúpẹ́ lọ́wọ́ ẹ. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, ìwọ ti sọ. Mo fẹ́ béèrè lọ́wọ́ Aláàjì pé owó sàǹgbà lọ́wọ́ Abacha, pé èló náà pín fún yín bẹ̀?
Wọ́n àfẹ́ mi ń bẹ.
Èkìtì náà kó lọ.
Bá a ṣe fún yín nìkankan náà, bí a tún ṣe nímọ̀ nǹkan tó fi ilé tó ń gbà yìí tàn ní fi ṣe. Ṣé ẹ mọ iye gbèsè títí tíjọba Nàìjíríà ti jẹba yìí lórí ká lọ máa yáwó yáwó? $235 trillion ní gbèsè tán jẹ. Gbogbo owó tán dẹ̀ ń kó kókókó wọ̀nyí náà, bá ṣe lọ ń yáwó ní offside tó ń pin mọ́ra wọn lọ́wọ́, bẹ́ẹ̀ náà ló owó Abacha bá ṣe pin mọ́ra wọn lọ́wọ́ nìyẹn. Gbogbo owó nǹkan tán dẹ̀ ń gbà yìí náà, bá ṣe pin mọ́ra wọn lọ́wọ́ nìyẹn. Bẹ́ẹ̀ olórí burúkú wọn, wọn ò ronú sí ọ̀rọ̀ báìbù, ọ̀rọ̀ Bíbélì tó sọ pé ó láṣìwèrè èèyàn ń kó ọ̀rọ̀ jọ, kò sì mẹ́ni tó máa ná. Nínú ìwé Oníwàásù, ìwé Oníwàásù sọ pé ó ní èrè wo ló jẹ́ fún ènìyàn tó jèrè gbogbo nǹkan ayé, tó sọ ẹ̀mí ẹ̀, tó sọ ìjọba Ọlọ́run? Ó ní kí ló fẹ́ fi ṣe pàṣípààrọ̀? Ó ní gbogbo nǹkan táwọn kó jọ nílé ayé, ó ló lè ṣe wèrè ló máa kó ogún ẹni ná. Kí ni ìtumọ̀ wèrè? Ẹni tí wọ́n pẹ̀lú ẹ̀ òjò green ní family. Tí èèyàn bá kú nìsín, ká tó pe ọmọ ẹni tó ọmọ ẹni tó wà ní Amẹ́ríkà, ká tó pe ilé tó wà ní Kútọ́nù, ká tó pe ilé tó wà ní Kútúwéje, ká tó pe ilé tó wà ní Kàfàǹṣà, àwọn family ẹ tí wọ́n pẹ̀lú ẹ̀ ò green, wọ́n á dẹ̀ bọ́ síbẹ̀, wọ́n á kó ilé tó tó wọn nínú ẹrù ẹ̀, wọ́n á kó lọ. Tó ìtumọ̀ aṣiwèrè tọ́lọ́ fi pòwe nínú Báìbù nìyẹn. Orí wọn ló burú bí eégún tó léwèrè. Orí gbogbo wọn, kò sí ìjọba olè ní ìjọba wọn. Ó ti sọ kinní kan, ṣé ẹ rí gbogbo àwọn tán ní wọ́n ṣe lórí fún wa ní Nàìjíríà ẹ? Ó dìgbà tán bá ti kó gbogbo wọn pọ̀, tán da petrol lé wọn lórí, kó ṣe bọ́ǹbù náà máa yàn sí wọn, tán máa pa wọ́n dànù. Ẹ wo gbogbo iléeṣẹ́ ńlá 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 jàǹkànjàǹkàn tí bàbá Awólọ́wọ̀ tó fi sílẹ̀ kó tó lọ. Wọ́n ti mú gbogbo iléeṣẹ́ yẹn, wọ́n ti pín mọ́ra wọn lọ́wọ́, tó ti korúkọ wọn sí. Gbogbo iléeṣẹ́ ńlá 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 tó wà lẹ́kọ̀ọ́, Tinubu àtọbásanjọ́, wọ́n ti yí padà sórúkọ wọn. Ibi Operation Feed the Nation nígbà yí ológun, ẹ ti gbàgbé. Ṣèbí ìjọba ní ìjọba ológun tún gbé dé, ṣèbí Ọbásanjọ́ yí sórúkọ ẹ̀. Tí a tún gbọ́ Operation Feed the Nation mọ́? Ibẹ̀ lọ́básanjọ́ òun ló fi ń ṣoko. Gbogbo oko tí Ọbásanjọ́ lòun nílọ̀kà, ìjọba ló ní tẹ́lẹ̀. Ọbásanjọ́ kúrò ń bẹ̀, ó yí sórúkọ ẹ̀. Wọn ò ní kúre papọ̀. Bálá àárọ̀ jẹ́ kó dáa fún wọn, ọlọ́sàn ò ní jẹ́ kó dáa fún wọn. Bọ́lọ́sàn jẹ́ kó dáa fún wọn, alálẹ̀ wọn ò ní jẹ́ kó dáa. Ní gbogbo àwọn tán bẹ̀rẹ̀ látòrí àwọn tó ti ṣèjọba lé wa lórí tó ti rìtáyà, wọ́n jẹ́ kí gbogbo wa, wọ́n jẹ́ ká sọ dànù bí òkú rọ́bà. Àwa ń jìyà nílùú onílùú, àwa ń jìyà nílùú onílùú. Ẹlòmíì bá wà fẹ́ ṣẹ̀ǹjì bá fàfẹ́ lòmíì bá abẹ́gbẹ́ sọ́wọ́ ẹ̀pẹ́ ẹ́. Òórùn téèyàn ò lè kó jẹ nílùú ara ẹ̀dẹ̀ yẹn wá kó jẹ níbí yìí. Tẹ́ bá ń tọ́jú ẹlòmíì bá, ẹlòmíì á ya wèrè dànù mọ́ ẹ lọ́wọ́. Ẹlòmíì ẹ tí rẹ ni tó ń tọ́jú èèyàn, tẹ́ni yẹn wọ́tọ́ lé, tó wọ́tọ́ lé ẹni tó ń tọ́jú ẹ̀, tó wọ́tọ́ lé lórí. Àwọn ló jẹ́ kí gbogbo wa wà nílùú onílùú. Ṣé Nàìjíríà ò lówó ni? Ṣé wọn ò lówó? Ṣé wọn ò lówó? Ẹ owó tí Nàìjíríà ní tó bá pín fún ẹnì kọ̀ọ̀kan ẹnì kọ̀ọ̀kan, ìran ìran kankan ò lè tòṣì mọ́ títí láéláé. Bẹ̀sì wọ́n kówó yẹn, wọ́n kó pamọ́. Ajá ilé wọ́n forúkọ ajá ilé wọn, wọ́n fi òkun báǹkì. Wọ́n forúkọ girlfriend wọn, wọ́n fi òkun báǹkì. Tèmi eléyìí tó ti di lọ́wọ́ Emefiele, òun lẹ́sìn rí. Eléyìí tó forúkọ girlfriend kó pamọ́ ńkọ́? Eléyìí tó forúkọ àbúrò ẹ̀ òkun ńkọ́? Eléyìí tó forúkọ fámìlì ìyàwó ẹ̀ òkun báǹkì ńkọ́?
Ẹ eléyìí tó kó sàjálẹ̀ tó ń kún kọ́. Ẹ wo bàṣírí gbogbo wọn ṣe tún gbà tán tán ṣèǹjì owó lọ́jọ́ yẹn. Tó wọ́dẹ bọ́ sílẹ̀ lòmíì. Tinubu tẹ̀ ń wo odidi warehouse náà ló kówó kúnlẹ̀ kó tẹ̀wà yẹn. Odidi warehouse. Ṣé ó wá gbádùn owó bá oṣù mẹ́ta mẹ́ta ló lọ́ pààrọ̀ ẹ̀jẹ̀ ní rọ́jẹ́ rọ́jíà ni? Tí ó gbádùn owó ẹ̀, kò lè gbádùn ẹ̀. Àwọn ọmọ tó dẹ̀ pamọ́ dè gan, àwọn ọmọ wọn lè gbádùn owó òun torí owó orí pípé, owó orí tútù ni. Kí ló dé? Kí ló dé? Inú kánkọ̀sì orí burúkú wo, irú ẹgbẹ́ ọ̀dájú wo náà wà bó lẹ́ni tó ti lọ́kàn pé òun fẹ́ kàn dìbò fún òun, pé òun fẹ́ ṣe pé òun fẹ́ tọ́jú ara ẹ̀, tó bá ti débẹ̀, àwọn ló máa kó sí nínú tá máa fi wọ ẹgbẹ́ òkú tó ní jẹ́ kẹ́ni yẹn ṣe nǹkan kan mọ́. Kẹ́ni yẹn ò bá dẹ̀ gbà sí wọn lẹ́nu láti pé kán wọ inú ẹgbẹ́ yẹn, àwọn náà máa pa ẹni yẹn dànù, àwọn ló máa pa ẹni yẹn dànù. Tó wọ́n ti ń ṣe báyìí, wọ́n mú jẹbẹ̀ tí dájọ́ dọ̀dọ̀ lọ ilé ayé ìlẹ́lòmíì ti máa gbàdájọ́. Ṣèbí Babangida ń gbàdájọ́ tiẹ̀ báyìí. Bí nǹkan tí mo sọ lọ́jọ́ kínní àná, ọjọ́ kan ṣoṣo lọmọ márùn kú mọ́ Ṣàgárí, ojú ẹ̀ fọ́, ó rà rè kó tó lọ láyé, torí orí wọn náà ló ti ń bàjẹ́ bọ̀. Ẹ́ tó ọ̀rọ̀ tí wọ́n yẹn àmọ́ ni kò wára ẹran Emefiele etí lẹ máa tún fi gbọ́ pé wọ́n tà á. Àpapín ni, àpapín ni. Ṣùgbọ́n kán máa wò pé wọn ní fàlàáfíà lògbẹ̀yìn ayé wọn. Gbògbó ti ń jẹ́ tọ́lọ́run tí wọ́n yẹn lọ bẹ́ẹ̀. Tí ẹ rí ti Kàrímọ́, wọ́n ní ìgbà tá a bá fi wún ìkà, òun náà ní ká máa fi wún ìyìn òun lọ́rọ̀ ẹ̀. Ó dìgbà tó bá ti jẹ́wọ́ ọ̀rọ̀ tí àmọ́ tiẹ̀ ní kò wára. Ó dìgbà tó bá ti jẹ́wọ́ ikú tó pa Mohbad, torí òun fúnra ẹ̀ ó mọ ikú tó pa Mohbad, ó dẹ̀ mẹ́ni tó lọ mọ ọwọ́ àbúrò ẹ̀. Àdán ni, àdán ni, kò ṣekú kò ṣẹyẹ, òun lọ̀rọ̀ Kàrímọ́. Ṣé ó lábíyamọ tó lè má gbèpè èpè rabandẹ rabandẹ, èpè rigidi rigidi tó gbọ́ màbúrò ẹ̀ ń tẹ̀ kó sọ pé òun náà lòun á ti wá gbégbé pọ̀n? Ó ń pẹ́ káwọn ẹgbẹ́ yẹn tó túmọ̀ lórí òun gan fúnra ẹ̀ sì mọ tú dànù. Tí ò bá ti jẹ́wọ́ ìwà ìkàtàbúrò ẹ̀ ṣe, òkú Mohbad kò ní jẹ́ kí gbogbo wọn ní ìsinmi, kò ní jẹ́ kí gbogbo wọn gbádùn. Aláàjì, tẹ́ rí fídíò kan tí mo send sí ẹnìkan ní ó lòun rí fìtàn sí bàbá Mohbad bọ́ọ̀lọ́ fi wọ́n pé kó lọ sí ọmọ ẹ̀, pé lè tán fòkú ọmọ yẹn méjì owó bó ti tó pé ẹni tó là ti là ní ẹni tó là, ẹni tó fi ti da mẹlòmíà lára òkú Mohbad bó ti dà pé kán lọ sí òkú ọmọ ọlọ́mọ. Ẹ̀bẹ̀ la dẹ̀ tí ń bẹ bàbá Mohbad náà, tó bá dẹ̀ wípé ó ti lòun lágídí bẹ̀sì, tó bá ti yẹ wá dúró dìgbà tíjọba bá ti fúnra ẹ̀ sọ pé kó lọ sí òkú ọmọ ẹ̀, ìtìjú ńlá ló máa jẹ́ fún.
A fẹ́ dàbí ẹ̀tẹ́, bí ẹ̀tẹ́ nìyẹn máa fẹ́ jẹ́.
Kò dẹ̀ ní rẹ́ni ṣùgbọ́n ẹgbà yẹn, gbogbo owó ẹ̀ tó ti wá kó jọ, orí òkú yẹn ló máa orí òkú sísì yẹn ló máa ná gbogbo owó òun sí, torí kò sẹ́ni tó máa dá lóhùn mọ́. Èèyàn máa ṣe nǹkan ní adélẹ́yẹ nígbà tí nǹkan sì níyì lèèyàn máa ṣe nǹkan sí. Ìgbà míì wà tó jẹ́ pé nǹkan míì máa bọ́ sí ẹ̀tẹ́ àtàbùkù. Bàbá Mohbad ti ń ba lọ bẹ̀ báyìí. Wọ́n kúkú ti gbé pamọ́, wọn jẹ́ ká gbọ́ nǹkan kan mọ́, ṣùgbọ́n eléyìí náà tá a bá ti rí náà là á máa sọ. Àní fẹ́ kó kàn tẹ̀ ṣe sọ pé ká gbẹ́nu wa dákẹ́ yẹn, àní gbẹ́nu wa dákẹ́ lórí ọ̀rọ̀ tí Mohbad ti sọ sílẹ̀ pé tẹ́ ẹ bá pa mí, ẹ lè pa gbogbo family. Kì í ṣe family Alọ́ba àti family ìyá ẹ̀ àti family ìtì ẹ̀ ló ń bá sọ̀rọ̀, family Wùmí ló ń bá sọ̀rọ̀, àwa yìí náà ló ń bá sọ̀rọ̀ ńgbà yẹn. Àwa náà àdẹ̀ ní gbẹ́nu dákẹ́. Bó ṣe rí nìyẹn. Aláàjì, ẹ máa bèèrè bọ̀ àkú òkun ọ̀sẹ̀ lẹ́ẹ̀kan.
Ẹ ṣeun mọ̀ mọ̀mọ́, jẹ́ wí tèmi.
Ẹ ṣé mà.
Yes ma.
Ẹ ṣé.
Ṣe rí i pé ọ̀rọ̀ náà káyé Èkìtì lára?
Bẹ́ẹ̀ ni, wọ́n bu èpè tó.
Ah, kódà bíi tó ká mọ̀mọ́ ládé, mọ̀mọ́ padà, ìyé Èkìtì padà fìpè díẹ̀ lẹ́ o.
Ìgbépè lẹ́nu ojú padà pèpè tó àwọn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà.
èmi parọ́ fún yín. Èmi ní parọ́ fún ìyé Èkìtì padà fìpè lẹ́ o, ìpè díẹ̀ níwọ̀n bá.
Bẹ́ẹ̀ ni, Aláàjì, torí pé
tó hello.
Ẹ kalẹ̀.
Ah, ọwọ́ méjì fẹ́yàn kan.
Ẹ̀gbọ́n àdúgbò tuálè o.
Ọwọ́ rẹ̀ lókè o.
Ajé 100.
100.
100.
100. Ah.
Ẹ kalẹ̀, Aláàjì.
Àwa ẹ bá ti padà wà lórí YouTube, ẹ rí ọwọ́ méjèèjì la ká òkè.
100, wọ́n gbé tán.
Ọwọ́ méjèèjì ní bóun ní sẹ́ẹ̀ ti kúrò lé àwọn tẹ́ ibi tẹ́ ti ń já ọ̀rá sẹ́ẹ̀ sí bẹ́ẹ̀.
Aláàjì, ọmọ jẹ́jẹ́ lèmi. Ọmọ Jẹ́jẹ́ ni mí o.
Jẹ́jẹ́. Sẹ́yìn ti rí ọmọ jẹ́jẹ́ tí máa jẹ ẹ̀gbọ́n àdúgbò rí?
Ah, orí mi náà ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀, Aláàjì, ọmọ jẹ́jẹ́ ni mí o.
Gẹ́gẹ́ lè bẹ̀rù rí yín, ọmọ líle níjẹ̀gbọ́n àdúgbò. Ẹ ṣeun.
Àárọ̀, ọmọ jẹ́jẹ́ ni mí.
Ẹ kú weekend.
So mo kí àwa nìyẹn. TJ of Ghana, mo kí, mo dúpẹ́ lọ́wọ́ yín fún explanation tẹ give. In fact, Ọlọ́run máa fún yín ní ọgbọ́n, ìmọ̀ àti òye. Aláàjì, mo kí ẹ̀yin náà. Mo dẹ̀ kí gbogbo àwọn ìyá wa, àwọn bàbá wa.
Yes, àwa ni
Mo dẹ̀ wá kí grandma àfin. Mo gbọ́ pé wọ́n message lánàá, wọ́n tún gbọ́ pọ́n tún message lénìí.
Bẹ́ẹ̀ni.
Mo kí wọn o.
Àwọn náà
Tó Aláàjì, ẹ jọ, Ibro Malaika, ó ti pẹ́ o, ẹnjìnà Akínọlá, daddy wa Dúrọ́ba, èyí ọ̀kìn ní Tóyọ̀sí láti Ìkòròdú. So ẹ jọ.
Àlàáfíà ni gbogbo wọn. Bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn náà, ẹ rí i pé tẹ́ bá ṣàkíyèsí ọ̀pọ̀lọpọ̀, tẹ́ bá béèrè, tán bá ti gbọ́ pé ẹ béèrè àwọn, ẹ rí i pé wọ́n máa ń yọjú.
Okay.
So mo believe pé bẹ́ẹ̀ ṣe béèrè wọn yẹn náà, àwọn náà yọjú.
So káwá lálàáfíà làdúrà tá à ń gbà o, à ní sàárẹ̀ o, à dẹ̀ ní rí ogun dìgbàdìgbà. Ọlọ́run á máa wà pẹ̀lú wa.
Àmín, àmín.
Ṣe rí ọ̀rọ̀ tẹ́ gbé wá ní ìrọ̀lẹ́ yìí, ẹ̀yin kọ́kọ́ mú látòrí ọ̀rọ̀ Nàìjíríà. Ṣe rí ìlú yìí, ká wà ká má ní president, oníkálukú máa ṣèjọba ẹ̀, kò lè worse tó báyìí. Ká mọ̀ pé a ní anything tó ń jẹ́ olórí, a ní president, oníkálukú kọ́ máa ṣe nǹkan tó wù, kò lè worse tó báyìí. Oníkálukú á ní àmọ́ bó ṣe máa mójútó àyíká ẹ̀. Ṣé mọ̀ pé ìjọba tó wà pẹ̀lú àwọn òfin àrékèrèkè tí wọ́n filẹ̀, òun ni àbàjẹ́ ṣe ń pọ̀ náà. Tẹ́ bá mólè ládùúgbò, nítorí pé òfin wà, ẹnìkan wà tó jẹ́ olórí ẹ nílé ìdásẹ̀rí ọwọ́ yìí fún, tó pé ẹ mọ̀ pé tẹ́ bá ṣe, wọ́n á pè ní jungle justice. Òfin á tún máa mú, á tún máa lé yí káàkiri. Bọ́ tábà padà wá ló lórí, tábà ká Fúlàní tó lọ jẹ, tó ká ẹran lọ jẹ ko olóko, tábà lo ogun wọn pamọ́ bí àti màálù wọn, kò sí ìdájọ́ ọwọ́ ni. Ó lẹ̀mí lókùúta, èmi lọ lẹ́ ń dàrọ, òfin Mósè ni. So gógó ni pé àfẹnìkan jẹ president Nàìjíríà, gógó ni, wọ́n ń gbé aláǹdíkàpù ni. So useless ni, kò sí kankan tó kò sí ìwúlò kankan bẹ́ẹ̀. Ẹ̀yin náà wò láti orí Ọbásanjọ́ ló ti ń gbowó Sani Abacha bọ̀. Ọbásanjọ́ gbà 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 gbà, ó kúrò ń bẹ̀. Yar'Adua dé, ìwọ̀nba àtẹnugbẹ́ akátọ̀ pé Yar'Adua is the best president so far láti 1999. Òun ló ní record gidi, but wọn ò jẹ́ kó pẹ́, torí ẹ tí wọ́n máa ṣèlú yìí pẹ̀lú nùkan àyà kan, wọn ò ní jẹ́ kó pẹ́, wọ́n mú kúrò. Goodluck náà dé, òun náà gba owó Abacha, ó gbà títí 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 títí, òun náà kúrò ńbẹ̀. Buhari dé, ó ṣe 8 years. Buhari gbà gbà títí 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 tí, ó kúrò ńbẹ̀. Ṣé wàá rí gbowó tí wọ́n gbà tó jẹ́ cash, visible money tó gbà lówó Abacha, ó lé ní ₦100 trillion, ó lé. Ẹ máa wo àwọn tó ń ṣèjọba lé wa lórí o, ẹ lè fẹ́ lọ yáwó. Gbogbo wọn kan tí ẹ gbà yìí, ìbò lẹ kó wọn síta tó wá fi ń yáwó? Nǹkan tí a fojú rí pé ní cash tẹ gbà lọ́wọ́ Abacha àti ìjọba àkíní, ìjọba àkejì, ìjọba àkẹta, ìjọba àkẹrin, ó lé ní ₦100 trillion. Kọ́mọ́sà sọ pé àwọn bíi dúkìá, bíi ilé, iléeṣẹ́, ilẹ̀, mọ́tò, company, a calculate yẹn mọ́ o, ìyẹn lọ. Madueke, ẹ mọ ìtọ́gbà lọ́wọ́ tiẹ̀ náà, ẹ mọye iléeṣẹ́ ilé tóun náà ní ọgbà yẹn náà, wọ́n ṣe sọ fún wa. Ẹ wo Yahaya Bello, wọ́n gba tiẹ̀ náà. Dino Melaye oníkan tóun náà kó jẹ o, wọ́n pẹ́ wọ́n gbà lọ́wọ́ ẹ̀. Ẹ wá wo tèmi Emefiele nísìn, ẹ wá dúró nǹkan tí Emefiele kó. Àti sọ̀rọ̀ nípa cash, material thing tá a rí, properties tá a rí, ẹ wá dúró nǹkan tó kó. Ibo ni àwọn kinní yẹn ń wọlé sí? So apá pín fi ń ṣe torí ẹ, ọ̀rọ̀ Nàìjíríà kì í jọ èmi lójú. Ká má ní president gan, ó pè kó ní kálukú máa ṣe ilé ayé ara ẹ̀. Ẹni pé Nàìjíríà yà á rójú aráyè, òfin tí ò sí yẹn, security tí ò sí yẹn, dábàá ló lórí oníkálukú á tidy up surrounding ẹ̀, á tight. So ẹ wò Aláàjì, tó bá fún wa ní pẹ̀lú nǹkan tó kó jọ yẹn, tó bá fún láti 15 years upward, kọ́ fún wa ní hundred hundred million, 15 years upward sókè, hundred hundred million ní Nàìjíríà kọ́ fún wa pé òkè a fún yín lówó yẹn o, a ló lórí o, a ní president o, oníkálukú ẹ lè establish. Ẹ sọ fún mi, ìyàwó ló fẹ́ jẹ wá mọ́? Àwọn tó wà lábúrò kan sàpadà wálé ni. Wọn ò ní ṣe gẹ́gẹ́ bí nǹkan tí ìyá Èkìtì sọ, aṣiwèrè ń kó ọ̀rọ̀ jọ, kò mẹ́ni tó máa ná.
Mẹ́ni tó máa ná.
So ìyẹn ló ń pa tiwọn báyẹn. Ṣé wàá rí ọ̀rọ̀ Kàrímọ́, Aláàjì? Ọ̀rọ̀ Kàrímọ́ dàbí ọ̀rọ̀ olórí burúkú pẹ́ ikú olòṣì èèyàn ta àwọn tó fẹ́ jẹ́ nìkan kó àìbínú. Ṣe rí, mo mọ daddy wa tó pè wá bí mummy wa tó pè yín tó ṣàlàyé ọ̀rọ̀ yẹn fún yín o, bọ̀ gbẹ̀mí ṣe rọ́rọ̀ yẹn sí irú kọ̀ọ̀kan ọbẹ̀ gbẹ̀gìrì òun ni àtẹni tó pè yín o àti Kàrímọ́ tó fẹ́ jọ́ ẹ̀sùn, because èmi ò rí sense kan nínú nǹkan tẹ́ni yẹn sọ. Ẹlẹ́ẹ̀láìkì Kàrímọ́.
Ìyẹn jẹ́ yọkan.
Ẹ̀tún ní báwọn platform Kàrímọ́ tún ṣe wọ́n tún ṣe ń gbógun tì í, ẹni kò tún dùn mọ́ yín nú. Wọ́n ní kí ní ìmú wá olégungun ni ó dáa sọ́nù, olẹ́ran díẹ̀ wà ń bẹ̀, kí la fẹ́ fi tára yé lọ́rùn. Kẹ́rí Kàrímọ́ láti lẹ̀ gẹ́gẹ́ bí analysis tìjí, agreement wà láàrin Kàrímọ́ àti Wùnmí àti family Alọ́ba. I will keep saying this. Ṣé rí ẹni tó kọ́kọ́ jáde pé òun fẹ́ mọ ìdíkú tó pa Mohbad, kò mọ kúlẹ̀kúlẹ̀ bọ́mọ yẹn ṣe kú ni, but instantly, immediately tó ti jẹ́ kó yẹ pé aláyé ariwo ẹ̀ gúlégúlé lórí pé ó fẹ́ mẹ́rin tó pa ọmọ yìí, tájìlọ rẹ̀ bá padà máa ṣí, o ò ní láìpẹ́ bí tó máa ṣí sí o. Àtìgbà ẹni gbogbo wọn ti jọ dáǹsì sí tún nǹkan náà. Kàrímọ́ tún jáde láìpẹ́ yìí tó ń sunkún tí gbogbo ojú ẹ̀ wú.
Tójú wú o.
Bẹ́ẹ̀ ni o.
Damage control ló ń ṣe, damage control ló ń ṣe. Ṣe rí àwọn tó máa ń sọ pé Yomi Fabiyi yóò ṣiṣẹ́, kò ṣiṣẹ́, ìgbà mi máa kọ́ jókòó, máa wò pé Ọlọ́run bọ́lọ́run ṣe pín làákàyè fún oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Now, ẹkún tí Kàrímọ́ sun láìpẹ́ yìí, ṣe mọ̀ pé Yomi Fabiyi ó ṣe fún forensic. Hello.
A wà pẹ̀lú yín.
À ń gbọ́ yín. À ń gbọ́ yín.
Ṣe mọ̀ pé Yomi Fabiyi ó ṣe fún forensic King White? Ọ̀rọ̀ yẹn dẹ̀ ti wàálẹ̀ tipẹ́tipẹ́, ṣùgbọ́n kò kọ́kọ́ leak ọ̀rọ̀ yẹn síta. Ó fẹ́ jẹ́ kí ọ̀rọ̀ yẹn dé ojú ọ̀gbagadè jẹ́ pé ó tún máa tó sọ, but bá ṣe ń yọ só òun náà là ń yọ gbọ́. So Kàrímọ́ ti mọ̀ pé irú nǹkan báyẹn ń lọ lábẹ́lẹ̀ ní tó fi mú pọ̀pọ̀ yìí tó ṣe fún forensic ẹnìkan nínú àwọn tó á bọ̀ ìyá Mohbad àtàdúrà sílé. Tí kíní ẹ bá bẹ̀rẹ̀ sí ní extend, tí ìjọba fún Yomi Fabiyi láàyè, tí wọ́n ń grant petition ẹ̀ tó ń kọ sí oníkálukú pé kọ́ máa ṣe fún forensic, ó mọ̀ pé àwọn nǹkan kan máa jẹyọ tí òun ò ní bọ́ nú ẹ̀. Òun lẹ́kún ìyàtẹ́ni tó kọ́kọ́ sun jáde yẹn o.
Ok, bígbà tí ó fẹ́ káwọn èèyàn kọ́ pítì ẹ̀.
Ẹ̀sìn yẹn lé ní. Ṣé wàá rí ẹlẹ́ẹ̀kejì? Mo sọ̀rọ̀ yẹn kan, mo sọ fún mi, mo bóyá ẹ rí i, mo sọ fún pé mo wo interview bàbá Mohbad ní Arise.
Ẹ fi orí ọ̀fẹ́ yẹn ṣàlàyé ẹ̀ fún wa.
Tí wọ́n ní àwọn bẹ ìjọba kan fún àwọn láàyè láti ṣe phone forensic.
Ah, ṣé láfítà tí Yomi Fabiyi gbé tiẹ̀, tí Yomi Fabiyi ti ṣe tọ̀dọ̀ tiẹ̀?
Ó fẹ́ jọmọ́ pé time kan náà ni, because Yomi Fabiyi ti wà nínú phone forensic láti bí December ni o.
Àwọn ṣẹ̀ wá ń bẹ ìjọba pé kíjọba fún àwọn láàyè láti ṣe.
After tí wọ́n dé láti coroner, ìgbà tí driver ṣe testimony tiẹ̀, tí wọ́n ka autopsy result ti private. Lẹ́yìn yẹn ni bàbá báyẹn ṣe wá jáde pé kíjọba jọ kọ́kọ́ àwọn aláwọ̀ káwọn ṣe fún forensic. Ṣọba pé wọ́n ti gbọ́ fúrèfèrè pé Yomi Fabiyi ti ṣe ti King White. Now, ibi tí mò ń bọ̀rọ̀ lọ rè ní òye tèmi bí èmi ṣe wo ọ̀rọ̀ yẹn, wọ́n mọ̀ pé tí ìjọba bá grant pé kí bàbá bá lọ ṣe fún forensic, wọ́n á sideline Yomi Fabiyi because díẹ̀ tàlàbà nù méjì ìkẹta mọ́ ló ń ṣe. Wọ́n á ní sí tí ìjọba ti grant àwọn ẹbí láti ṣe fún forensic, Pé ètí wọn bá tí wọ́n lọ́ máa mú lọ court láti tender pé nǹkan báyìí la fóònù báyìí la gbà, nǹkan báyìí la rí náà fóònù yẹn. Now, ó níbi tí wọ́n máa deep deep dé yàtọ̀ sí bí Yomi Fabiyi ṣe máa ṣe tiẹ̀. So, èmi rí ní rí pé wọ́n fẹ́ counter Yomi Fabiyi ni, kì í ṣe pé wọ́n fẹ́ fi torí Ọlọ́run ṣe fún forensic táwọn náà fẹ́ ṣe.
Pé bóyá kó mọ̀ bá ṣàṣeyọrí lórí ìtọ́dọ̀ tiẹ̀ tó ń ṣe yẹn.
Kó mọ̀ fọgbà yẹn gà.
Tẹ́lẹ̀ Aláàjì, ọ̀nà méjì ni, kì í ṣàṣeyọrí nìkan o.
Kó mọ̀ fọgbà yẹn gà.
Ṣé mo pé bí Yomi Fabiyi máa bó bá ṣe máa gbẹ́ kànga tiẹ̀ jì tó, àwọn tí wọ́n selective làwọn máa ṣe. Ok, ọ̀rọ̀ eléyìí ẹ máa ń lò, eléyìí tó complex àbí tó flexible òun ní kí ẹ lò. But Yomi Fabiyi, gbogbo nǹkan tó bá rí inú fóònù yẹn pátá látòkè délẹ̀ ló máa gbé jáde.
Lòun máa gbé jáde jì.
Kò dẹ̀ sí bí rẹ̀ ṣe máa jáde tí àwọn àṣírí kan tá àti ẹ̀ mọ̀ ní orúkọ tá àti ìgbọ́rí tí kò ní farahàn. So reason nìyẹn tóun náà fi sáré lo channel tiwọn láti fẹ́ fi counter ẹ. Oríṣi àgbà tó ti lọ sí coroner, evidence mélòó ni wọ́n lò láti kọ̀ sí Yomi Fabiyi ṣe tí wọ́n pé wọ́n tiẹ̀ wọ́n dé ọ̀dọ̀ ẹ̀ rárá. So bó ṣe fẹ́ gbé tẹ́lẹ̀ náà gbà nìyẹn tẹ́lẹ̀ sọ pé gbogbo wọn, wọ́n mọ̀ nǹkan tí wọ́n ń ṣe. They are working in group, so wọ́n work in group now. Inú tí Yomi Fabiyi ṣe ti King White, message wà ńbẹ̀ tó ń sọ pé àwọn mọ̀ pé tí King White àti Biodun Lawal àti Supreme Lady tó ń sọ pé àwọn mọ̀ pé àdúrà ó gí irọ́ ló pa ní gbogbo nǹkan tó sọ, pé ṣùgbọ́n bí ò ṣe ní lọ sẹ́wọ̀n ní káwọn máa plan fún. Àlàáṣí ọ̀rọ̀ yìí ò ní wait.
Ọ̀rọ̀ ńlá ni, ọ̀rọ̀ tó tóbi ni.
So Ẹ wá wò kí Yomi wá tún wá competition against àdúrà pé kán gba fóònù ẹ̀, pé kán tún ṣe forensic tiẹ̀ náà, kí wọ́n gba tìyá Mohbad, kán ṣe forensic tiẹ̀ náà.
ó tóbi.
Ṣé ẹ mọ̀ pé nǹkan tá à ń sọ yìí, afẹ́fẹ́ afẹ́ àárín díẹ̀díẹ̀, kò lọ sí bá ṣe máa porí ajá tá à ní porí kòkò tá a fi sè é. So òun náà fi ń fẹ́ lọ́wọ́n náà. Ṣé òkè ṣé wọ́n ẹ̀ṣẹ̀ lajú àbílẹ̀ ṣẹ̀ṣẹ̀ mú àbí Mohbad ṣẹ̀ṣẹ̀ kú tó ṣẹ̀ṣẹ̀ fi ronú kan fún forensic ní ìsìn láti gbà wo wọ́n ṣẹ̀ṣẹ̀ ronú kan fún forensic ń sìn? So ṣe ní ọ̀rọ̀ Kàrímọ́ àti ẹni tó pè yín, èmi ò rí nǹkan bàbàrà ń bẹ̀. Kàrímọ́ fún ara ẹ̀ kò gbádùn. Ìgbà tí mo lọ school, a máa ń pè kankan ní mental retardation. Sẹ́ni kò ṣe gbogbo ẹni tí aṣọ pọ́n mọ́ lọ́rùn àbí táṣọ ya mọ́ lọ́rùn àbí tí irun dí kókó ló ya wèrè. Ẹlòmíì ó máa fi starch ṣaṣọ, ó máa lò ó máa gbẹ, ṣùgbọ́n wèrè orí ẹ̀ ó ju ẹni tí aṣọ ya mọ́ lọ́rùn lọ.
Tírélà ò lè kó. Tírélà ò lè bá kú.
Bẹ́ẹ̀ni.
Irú tá a sọ lálẹ́ àná yẹn ti ẹlòmíì ọmọ rìn títì
Bẹ́ẹ̀ni.
So òun
ọjọ́ wèrè, but wèrè tí ẹgbẹ́ tó tẹlòmíì tó ń wọṣọ.
òun nìkan tí ó bá òun nìkan tó nǹkan tó ń bá Kàrímọ́ yìí. So Kàrímọ́ ẹ̀ ló ṣe ń gbọ́ mi.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Wùnmí ti rí i pé eléyìí ariwo ọjà lásán ni, ó tago ni nǹkan tó ti jọ promise ara wọn tẹ́tẹ̀lẹ̀. Èsúrú ti pa ìdá, ó ti ń lájá. So òun náà wá wò pé kàkà kíkú má jẹ sèse, kákúkú fọ́gbà yángàn bọ̀, kò wá sí bá ṣe lè fọ́gbà yángàn tó. Kàrímọ́ ò lè sọjú abẹ́ ń kó pé nǹkan báyìí ló ṣẹlẹ̀. Kàkà bẹ́ẹ̀, a máa wá àtàmọ́ àtàmọ̀, a máa gbé ọ̀rọ̀ sọ ni.
Ẹ ṣeun, ayé kò tán.
So bọ́rọ̀ ẹ̀ ṣe jẹ́ nìyẹn.
Ọ̀rọ̀ ni.
Ẹ máa dúpọ̀ bàlájì.
Ẹ ṣe gan Ẹ ṣeun, ayé kò tán.
Ẹ ṣé gan.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Tó ẹ̀yin aráalé, bó ṣe jẹ́ òun náà nìyẹn. A ṣe máa fún èèyàn kan àbí méjì láàyè sí i. A kí Mrs Adébùkọ́lá káàbọ̀ láti Canada, a kí pé káàbọ̀ sórí ètò. Mr Sharp Sharp náà ti wọlé láti London, a kí pé káàbọ̀ sórí ètò. Etí à ń gbé yẹ̀wò òun náà ni ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ láàrin Karimo àti gbogbo àwọn tó ń tẹ̀lé, tí ó jẹ́ pé ṣàdédé ni gbogbo àwọn tó ń tẹ̀lé ni wọ́n ya dànù pé Ìwà tí Kàrímọ́ ń wù àti ọ̀nà tó ń gbé nǹkan gbà, wọ́n ní àwọn ti rí i pé bí ìgbà tó kàn ń wa àwọn wọ inú igbó lọ ni. Hello, hello sir.
Ájì mi.
Ambassador rèé, ẹ káàbọ̀ sórí ètò sir.
Mi nìyẹn o.
Ẹ ra sir.
TJ of Ghana.
Àwa nìyẹn o.
TJ, yeah, mo kí yín o.
Àwa nìyẹn sà.
Ẹ kú òpin ọ̀sẹ̀, ọ̀sẹ̀ tún kú palẹ̀mọ́ oṣù tuntun.
Bẹ́ẹ̀.
Aláàjì, mo kí yín, ẹ kú palẹ̀mọ́ oṣù tuntun o.
Àwa nìyẹn o.
Á bá wa láyọ̀ àtàláfíà o.
Àmín o.
Mo kí gbogbo ilé o, mo kí àwọn bàbá, mo kí àwọn màmá mi o, mo kí olórí ẹbí gbogbo lápapọ̀. Sẹ́rí Aláàjì, sẹ́rí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n àgbà ti sọ, Mr ẹ̀gbọ́n àgbà bí wọ́n ti sọ, ẹ̀gbọ́n àdúgbò. Sẹ́rí bàbá Mohbad, ó fẹ́ rò pé òun smart. Ẹ jẹ́ kí n sọ bẹ́ẹ̀, mi ò bẹ̀rù láti sọ. Ó fẹ́ rò pé òun smart lórí kíní phone forensic tó lóun fẹ́ ṣe yẹn. Ìgbà tó láwọn fẹ́ ṣe autopsy tàwọn prophet, kí la rí bẹ́ẹ̀? Ẹ̀tẹ́lá ẹ̀ kò sí kẹ̀kẹ́ àárí result gidi gbà mẹ́. Wọ́n tún fẹ́ da eléyìí náà rú ni.